Àìsẹ̀rù nǹkan mi yàtọ̀ sí Allah. Ẹnìkan ní àrírí náà. Àbá lè fẹ́ sọ adẹ́rú, ẹ fẹ́ sọ adẹ́rú ń tá àrírí. Bẹ́ẹ̀ lẹ́nìkan sọ. Àwa sọ pé òkè ọ̀rẹ́ mi rẹ rí. Kọ́lọ̀ wo lẹ́mí rẹ mú jáde? Ṣépù wo ni? Báwo ni length and breadth rẹ̀? Bóòlù wúwo tó? Inú agbárí rẹ lọ́wọ́ àbí kùn rẹ? Allahu akbar. Olódò gidi ni wá jàmá. A sì gbà pé mi ń bẹ lára wa la fi ń sẹ̀mí báyìí. Níjọ́ tó kù bá kú, kí ni wọ́n yọ lọ? Etí ń bẹ ń bẹ, ojú ń bẹ ń bẹ, imú ń bẹ ń bẹ, ẹnu ń bẹ ń bẹ, ikùn ń bẹ ń bẹ, ẹsẹ̀ ń bẹ ń bẹ, ẹ̀mí ti kú, ń bọ̀ lọ gbà. Ìwọ tó ọ̀daràn ẹ̀ mà, ọ̀hán ní tó ọba ti rí nǹkan kan kò sí, a jẹ́ pé wọ́n gan ò sí. Kò sí rárá rárá. Torí ẹ Allahu ló dá wa o, àwọn ò ṣeyè méjì nípa pé Allahu ń bẹ. À ń sì ń pè à ń bẹ̀, wàláhì àdúrà wa ń gbà. Àmọ́ tiẹ̀ kò ní gbà nítorí pé àdúrà tó ń ṣe òun fi kọ́ máa sí gbogbo wa. Ẹ gbogbo kúkú lè má gbà á. Lè má àìmọ́jú àìmọ́yé òjò tó ti rọ̀ sílẹ̀ ti mú, ó lè má gbà á, kò ní gbà. Torí pé wọ́n gan fúnra ara rẹ̀ ó ti sánà kọ́ má gbà. Anabi sallallahu alayhi wa sallam ó ní Allah máa gbàdúrà ẹnìkan nu lópin ìgbà tí ó bá ti kanjú. Àwọn sàhábà níbò ní kíkanjú, ó ní kó sọ pé mo ti pè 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 kò jẹ́ mi. Àdúrà rẹ̀ ò ní gbà. So ṣùgbọ́n wàláhì àdúrà ń gbà, wàláhì àdúrà ń gbà. Amman yujibul mudtarra idha da'a wa yakshifu as-su'. Tani máa dá ẹni tó wà nù pọ́njú lóhùn tó bá pè? Ta lẹni tí máa gbé ìpọ́njú àtàbúrú kúrò? Allah. Torí di eléyìí, ẹ jẹ́ ká máa pè é, òun náà lẹ́lẹ́dàá wa.